Hello everyone, welcome to Toyeen Talks. Welcome, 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 welcome. I hope you all are doing well, and today's video is going to be right into it. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ó ti yé yín. Bẹ́gbẹ́ ẹlẹ́yìí ò bá lè daṣọ bo Gistlover lójú. Ó da ayé mélòó ni Very Dark Man ti bàjẹ́? Èèyàn mélòó ló ti ṣẹ̀? Ṣé ó balẹ̀ jẹ́ tó Gistlover ni? Àbó bọ̀nà jẹ́ tó Gistlover? Àbó bayé àwọn èèyàn jẹ́? Àbí Very Dark Man gba ransom? Gistlover tó yẹ kẹ́ ẹ lọ faṣọ bò lójú, kẹ́ ẹ kà pòbò lẹ́sẹ̀, kẹ́ ẹ kà pòbò lọ́wọ́, ó rìn freely. Ọmọ ṣetán, ọmọ gbẹbẹ́. Àtijẹ́rin mo ti ń sọ fún àwọn èèyàn pọ̀, ọmọ ti ṣetán, ọmọ gbẹbẹ́. Wọn ò kúkú gbọ́n, wọn ò gbọ́, kò yé wọn. Bóyá ọ̀pọ̀lọpọ̀ ti jẹ magí jù tó ti pa ọpọlọ wọn ni, kò yé mi. Àtijẹ́rin àbíjàrún mo ti ń sọ pé ọmọ ṣetán, ọmọ gbẹbẹ́. Orí ẹ ti burú o. Ìwọ tó sọ pé must you mention Gistlover, ògùn ló máa pààyà ẹ o. Ògùn ló máa pààyà ẹ o. Ìwọ tó sọ pé must you mention Gistlover, ògùn ló máa pààyà ẹ o. Very Dark Man kò gba ransom o, kò ní amówó wá, kò sí blog o. Ó jáde, ó ń fẹnu ẹ̀ tútùkùtù ẹ̀ ni o. Ẹni tó bá bú kẹ́ni ẹ náà bú padà. Ó bú mi, bú ẹni o. Ẹ̀ṣẹ̀ tó bá ṣẹ̀ ní kẹ́ ẹ tètè sọ. Owó oṣù lẹ́yìn ń gbà. Bẹ́ẹ̀ bá bẹ̀rẹ̀ rally sí, tó bá ní ká má jáde, ebi máa múlùwẹ̀ pa gbogbo òbò ló ti gbọ́n. Okó ò ṣiṣẹ́ mọ́, ebi ń pa wá. Àwọn ọmọ tára wọn ti gbẹ̀ kan, wọ́n á tún bọ́ sí Shoprite, wọ́n á tún lọ fẹ́ kánná kó gbogbo gàrí tó wà ń bẹ̀, wọ́n á tún da gbogbo àwọn tó ń gbowó alájẹsẹ́kù, wọ́n á tún dà wọ́n só gọ̀ọ̀dù. Gistlover tó yẹ kẹ́ ẹ lọ fàpò gbé, ẹ fàpò gbé. Ẹni tí VDM bá bú, kó bú tiẹ̀. Ọmọ kékeré ló sì ń ṣe, ó sì máa gbọ́n. Àwọn tó ń jà fún àwọn dà, àwọn tó ń gbèjà àwọn dà, àwọn tó ti bá gbowó wọn àwọn dà, gbogbo àwọn tó ti ṣoore fún àwọn dà, àwọn ọmọ tó ń ṣomi fún, tó ń ṣe skul fún àwọn dà. Nǹkan tí ò yí ọmọ yẹn, mo ti sọ fún rí, màá tuntun sọ. Gbogbo ọlá tó bá ní, gbogbo òpò tó bá ní, fèèyàn mímọ̀ sọ̀rọ̀. Tó bá máa ran àwọn èèyàn lọ́wọ́, jẹ́ kó jẹ́ ìwọ̀ntúnwọ̀nsì, má jẹ́ kó jẹ́ méjọ̀. Àwọn tó lè gbà ẹ́ nígbà ṣòro ni kó o bá tó jù. Tó bá yóò máa gbọ́n. Òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ activist ni, àwa ti wà nínú ẹ̀, àwa ti ṣe, a ti ṣiṣẹ́ activist dojú òpin. Ẹ lọ bèrè pa Lizzy Anjorin. Mo ti gbọ́n, mi ò lè fo fence fẹ́ni tí ò lè fọ gọ́tà fún mi. Béèyàn kan bá gbẹ́jọ́ fún mi, màá ní máa lọ police station. Gbogbo èyí tó ń ṣe omi kiri yẹn, òun ló mọ omi tó yọ sí. Ó ń ṣe school, wàhálà ló kó rẹ̀ sí. Bóyá wọn náà dìbò fún. Ó máa gbọ́n tó bá yá. Ọmọ kékeré ni. Ẹ fàpò bo Gistlover lójú, ẹ ń fàpò bo Very Dark Man lójú. Ẹ béèrè nǹkan tẹ́ fẹ́ béèrè. Àwọn ọmọ ọ̀tín wọ́n ti ganu kalẹ̀. Ìwọ̀nba gàrí múdù kan tólúwẹ̀ rà sábẹ́ bẹ́ẹ̀dì, ṣó dìgbà táwọn ọmọ yẹn bá ní kólúwẹ̀ kó bẹ̀ sí ní máa káwọ́ sókè? Àwọn tó dẹ̀ dá wàhálà lẹ̀, wọ́n ti gbé bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má fara ni wá kọjá àyè. Ẹ fi wálẹ̀ pẹ̀lú gàrí tá a mu. Kò sówó, kò sóúnjẹ, kò sí kankan. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Àwọn tó dá wàhálà lẹ̀, wọ́n ti gbé bẹ́ẹ̀.
Ẹgbẹ́ ẹlẹ́yẹ, ẹ ṣa gbogbo èèyàn tó yẹ kẹ́ ẹ ṣà. Bí n bá ní lẹ́tà lọ́dọ̀ yín, ẹ má fọ̀pọ̀ gbé mi, ẹ invite mi, màá wá. Mo ìwà mi ń kọjá àyè mi. Ẹ̀yin ẹgbẹ́ ẹlẹ́yẹ, ẹni tó bá competition against mi, ẹ pè mí, màá wá. Ẹ má fàpò gbé mi o, ẹ má fàpò gbé mi. Ẹ kú rí díẹ̀ ni mo fi tóbi ju Indomie sachet kan lọ. Ẹ nídìí àti fàpò gbé mi. Nǹkan tó jẹ́ kí n máa ṣe ṣó yìí ni wípé àwọn tá a dìbò fún tó ń gba salary lóṣooṣù, wọn ò mọ nǹkan tójú wá ń rí. Táwọn ọmọ yìí bá tún bẹ̀rẹ̀ ẹ̀ rally, rally lèmi ètì jù láyé mi, mi like ẹ̀. Ẹ rí wípé mo make sure pé wọ́n ṣe rally lẹ́kọ̀ọ́. Tó bá ti fẹ́ kó rally wọn jọ báyìí, màá ní ẹ̀kọ́ tó lọ ṣe rally, jẹ́ kó ọmọ wọn síwájú. Àbí mi kì í sọ bẹ́ẹ̀? Jẹ́ kí ọmọ àwọn ọmọ yẹn dẹ̀ ti gbọ́n. Tí n bá ti sọ bẹ́ẹ̀, àwọn ọmọ yẹn á ní Lizzy don talk. Lára ẹ̀ṣẹ̀ táwọn aṣẹ Gistlover nìyẹn, àjẹkó lórí burúkú ọmọ ṣe rally. Ẹ̀ṣẹ̀ tá a ṣẹ́ nìyẹn, àjẹkán dáná sun BRT. Ìwọ̀nba coastal road tẹ́ jàjà ń bá wa ṣe, àwọn ọmọ wèrè wọ́n bá kó táyà 10 sí tó ń bẹ̀ sí ní sún lórí ẹ̀. Ẹ̀ẹ́rì tí yẹn máa múná lọ. Àwọn train tẹ jàjà rà wọlé tẹ fẹ́ gbé sórí coastal road, bẹ́ẹ̀ bá value ẹ̀, ẹ jẹ́ kí ẹgbẹ́ ẹlẹ́yẹ kọ́ interrogate Very Dark Man kó máa lọ láyọ̀ àtàlàáfíà. Protest ló ń jẹ àdótòṣì Gistlover. Ẹ dẹ̀ ti mọ̀ pé tó bá ti fẹ́ bẹ̀rẹ̀, ọmọ máa ń gbé bẹ́ẹ̀ ni. Tó bá ti gbé bẹ́ẹ̀, òkèrè ló ti máa máa control. Tówó bá ti sọ, táwọn Don Jazzy bá ti dáwó, gbogbo èmi làwọn bàbá àbèjì, gbogbo àwọn Naira Marley, àwọn Davido, àwọn yẹn á dáwó. Wọn láwọn fẹ́ ra mineral fáwọn onírálì, o 100 million, oní 150, oní 30 million, oní 20 million. Àwọn yẹn á sára wọn sínú òrùn bẹ́múbẹ́mú. Tó bá tún dọwọ́ òru níbi rally, wọn tún yóò bòṣù kele sẹ́yìn, wọn dóra wọn bí ẹ máa kú. Ẹjọ́ àfẹ́ rally o. Bàbá wa Governor Sanwó-Olú, sanwó ẹ̀. Kẹ́mi Ọláògùn, àfẹ́ rally. Ẹ bá wa báwọn ẹgbẹ́ ẹlẹ́yẹ sọ̀rọ̀ kàn fọmọ tí bílẹ̀ kó máa lọ lé ẹ̀. Bó bá jẹ́ interrogation ni ẹ béèrè, kó máa lọ. Bó bá jẹ̀jẹ̀ pé ẹ rówó kan l'account ẹ̀, ẹ gbowó yẹn kó máa lọ. Àwa ò fẹ́ rally. Governor Sanwó-Olú, bàbá mi àtàtà, handsome man, ẹ̀gbọ́n mi tó jayé jù, àwa ò fẹ́ rally o. Àwọn ọmọ òṣì tí ò tó yàn nítorí múdù gàrí kan, wọn á kọ́kọ́ fọ́lúwẹ̀ létí bíi mẹ́rin. Kọ́lọ́ má dẹ̀ tún yọ 50 years kú ọ̀nà ojú orí olúwẹ̀. Kí ló fẹ́ kú nílẹ̀? Àwọn ò fẹ́ rally lu Èkó. Àwa ò fẹ́ o, àwa ò fẹ́ jà. Ṣe rí pé mi ò bá wọn sọ wípé gàrí wọn rí gàrí wọn bá ta gàrí ₦1 million, oorun là ní sùn, a máa ṣiṣẹ́. Àwọn ọmọ tibí ti gbé bẹ́ẹ̀. Governor Sanwó-Olú, daddy mi, ẹ̀ ní rí dààmú. Àwọn tó lọ sí party Agége, ẹ ṣà wọ́n, ẹ ṣà wọ́n ibi ẹ bá lè ṣà wọ́n dé. Gistlover kú ti ó ti pre-list tẹ́lẹ̀, ẹ ṣà gbogbo wọn, kò kàn wá. Àwọn abirùn tó wá ń padà ṣàyí, wọ́n ti gbàgbé wípé àwọn ò ní problem rí o. Nígbà tá à ń sọ fún wọn wípé list Agége ní déédéé party, ẹ rí pé ńgbà tó bẹ̀rẹ̀ sí ní ṣàwọn bí ìdúnsìn, ọmọ ti gbé bẹ́ẹ̀. Eleni, please ma, please. Just looking at when I'm laughing, wondering why I'm laughing.
Ọ̀rọ̀ tọ̀rọ̀ bí ìsọkúsọ ni. Màámi Rẹ̀mí Tinubu, màámi alálùbáríkà, ẹ máa jẹun ọmọ. Ẹ bá wa bẹ àwọn ẹgbẹ́ ẹlẹ́yẹ, àfẹ́ rally ń lu Èkó. Gàrí tá a máa ń jẹ lóṣù kan, a máa ń dì sí láìlọ́ọ̀ ni. Báwọn ẹ bá bẹ̀rẹ̀ rally, ìwọ̀nba gàrí tá a jàjàdì, wọ́n á kọ́ fọ́lúwẹ̀ létí bíi mẹ́rin kan tó wọ́ àpò ẹ̀ láìlọ́n gàrí kékeré síta. Bàbá wa Tinubu, bàbá dáadáa, bàbá alálùbáríkà, ọgbọ́n pọ̀, ìmọ̀ pọ̀, òye pọ̀. Bá mi Tinubu, àwọn ọmọ yẹn, àwọn ọmọ ti bí, àwọn ọmọ gbẹbẹ, wọ́n ti fẹ́ sá sábẹ́ iṣẹ́ yẹn o. Ẹ bá bẹ àwọn ẹgbẹ́ ẹlẹ́yẹ, bó bá jẹ́ owó náà rí lákàǹtì Very Dark Man, kán yọ nǹkan wọn, kán fi coins tó kú lẹ́fun kó máa lọlé. Bàbá Tinubu sà, tó bá dẹ̀ pọ́ sọ̀rọ̀ jẹnu lọ ni, bóyá kẹ ní káwọn ẹgbẹ́ ẹlẹ́yẹ sọ pé kó wú kẹ́ kó ṣe rà, ẹ fọ létí mẹ́rin, ẹni kó wọṣọ kó máa lọlé. Àfẹ́ rally. Ẹ rí i pé GTB gan, ọmọ ṣetán, ọmọ gbẹbẹ́, gbogbo wa yẹ ẹni orí yóò dilé. Ẹ gbọ́ mi, ká tẹ̀ wá sọ pé òkun àtọ̀sà kò jìnnà sọ́dọ̀ wa, ká tẹ̀ sọ pé mo fẹ́ gbàdúgbò ibẹ̀ sí Badagry, gàárì tólúwẹ̀ bá ọ̀rá bùdá ní kó máa ju lórí ọkọ̀ ojú omi, torí ebi ń pa àwọn ẹja tó wà ní odò náà lọ́wọ́. Bọ́n bá já báàgì gàrí gbà, àfàìmọ̀ kébí má palúwẹ̀ sórí ọkọ̀ ojú. Ẹjọ́, a ò fẹ́ rally. Ẹ rí pé èmi ò bá wọn ṣe rally pé nǹkan wọn iṣẹ́ la oorun là ní sùn, à meet up. Bó jẹ́ ká jẹun ẹ̀kan láàrin oṣù 3, a ní complain. Ẹni kí Very Dark Man, ẹ̀yin ẹgbẹ́ ẹlẹ́yẹ, ẹ̀yin ẹgbẹ́ ẹlẹ́yẹ, wojú mi, ẹ̀yin tẹ́ jẹ́ Yorùbá nú ẹgbẹ́ ẹlẹ́yẹ, ẹ ti ọmọ yẹn bọ́ síta, ẹ̀ ní rí jàǹbá ayé, ẹ̀ ní rí wàhálà. Àwọn ọmọ ti bí àwọn ọmọ yẹn, olórí wọn ti gbé bẹ́ẹ̀, wọ́n ti draft gbogbo planning. Ṣe rí Very Dark Man, tó bá yẹ kó sọ̀rọ̀ jẹnu lọ, ẹni ó wù kẹ́, ẹni ó ṣe báyìí, ẹ fọ́ létí mẹ́rin kó máa lọ. Àwọn ọmọ yẹn, kò sí ní tó fẹ́ fi dá wọn dúró báyìí o, kò sí. Àbí ṣé màá ní kí Very Dark Man wà ń bẹ̀ ni? Mi lè ní kó wà ń bẹ̀. Àwọn ọmọ tẹ́ ẹ rí tó dìde ń sìn, ẹ tí ìrérò ń gbà tí kí lorúkọ ẹ o, Mohbad, ẹ rérò. Ṣe rí àwọn tó jẹ́ ọ̀tá ọmọ yẹn, àwọn gangan ló fẹ́ dá wàhálà lẹ̀ báyìí. Ó ti ẹ̀yin bàbá wa ẹgbẹ́ ẹlẹ́yẹ, wojú tèmi ná. Ẹ̀yin bàbá mi ẹgbẹ́ ẹlẹ́yẹ, ẹ̀yin tẹ́ jẹ́ Yorùbá, ká tiẹ̀ sọ wípé àwọn tí náà ti ò gbédè mi, àwọn tí Ìgbò wọn ò gbédè mi. Káwọn ọmọ ètò bẹ̀rẹ̀ Monday ń bo làdúgbò tí ìyàwó àtọmọ yín ibo náà wà? Ẹ dẹ̀ mọ̀ pé tó bá bẹ̀rẹ̀, gbogbo carrot Shoprite, gbogbo apple, ibẹ̀ náà máa kọ́kọ́ lọ, àti tí ò rí TV wò, ibẹ̀ náà máa ti kọ́kọ́ lọ ṣá TV. Èmi ò kú ní nǹkan tán fẹ́ gbé, wọn ò lè wọ léèsì, wọn ò dẹ̀ lè jẹ ilẹ̀ ńlẹ̀. Kò yẹ yín, ẹ wojú tèmi. Ṣé ẹ rí ọmọ ṣe tán, ọmọ gbẹbẹ, ọmọ ti bí? Ẹ mọ̀ pé kì í ṣe èèyàn wa, ẹ mọ̀ pé kò ń ṣara wa, ẹ mọ̀. Ṣe rí èmi mọ tí mò ń sọ. Ẹ wá, ẹ wá. Nígbà tẹ́mi ṣe ìyàwó, kí lẹ gbọ́ tán sọ? Wọ́n lémi ni mo raṣọ wedding, wọ́n ní mo desperate. Àwọ̀ jaṣọ wedding ẹyọ kan lọ. Ọmọ 23 years, aṣọ wedding 16 ló rà. Wọn ò sọ fún wa pé yẹn desperate. Ẹ lè mọ tí mò ń sọ. Èmi mo tọ́hún, èmi mo dán, èmi mo tọ̀hún bọ̀, èmi mo mọ nǹkan tójú tèmi rí lọ́dọ̀ Gistlover. Èmi mo mọ tójú mi ń rí. Ẹ mo mọ ṣe rí tí n bá ń sọ, ẹ máa rẹ́rìn. Ẹgbẹ́ ẹlẹ́yẹ no, no, ẹgbẹ́ ẹlẹ́yẹ no, say na dem dey bear that name.
Me, I no dey mention ẹgbẹ́ ẹlẹ́yẹ o. Those people, make dem dey go on their own jẹ́jẹ́jẹ́jẹ́. Make I dey go my own. Thank God, party wey I do, I don do my party finish. Na after a year dem come say make anybody no spray money, make e no fall down. And since that day, I no dey go party. I no dey even do party. Talk less of say person go spray me money, e go fall down. I don close all my foreign accounts. Those ẹgbẹ́ ẹlẹ́yẹ, I no dey joke with them. I dey always tell them, ẹgbẹ́ ẹlẹ́yẹ, you remember say that time for social media, Agbekunlemu Germany, you remember say na ẹgbẹ́ ẹlẹ́yẹ carry the godmother connect the ẹgbẹ́ ẹlẹ́yẹ and the Adotoshi Gistlover. I no tell una that time say ẹgbẹ́ ẹlẹ́yẹ, I no dey put my mouth for things wey no concern me. Mo wọṣọ kan fún wedding, wọ́n ní mo desperate àti ṣègbéyàwó àtẹ́jọ́ 43 bí 44. Ọmọ 23 raṣọ 16, a gbọ́ nǹkan kan. Mo dẹ̀ ń sọ fún yín pé ọmọ ṣe tán, ọmọ gbé bẹ́ ẹ gbọ́. Aṣọ tó bá ní desperation lèmi lọ fi raṣọ wedding, kí ni kí la máa pe títí wọn? Kí la máa pe títí wọn? Gistlover ò dẹ̀ sọ nǹkan kan, àmọ́ Gistlover fẹ́ tu mí lọ́rùn. Ó lé mi mo raṣọ wedding torí aṣọ kan, aṣọ multicolor, bend and select, suit náà gan kò dókè kò dé sàlẹ̀. Wọ́n ní desperation. Èèyàn kan ló bó káàdì aṣọ 16. Gistlover ò rí nǹkan kan sọ sí, kò rí ẹ ọdẹ. Ẹ̀yin ẹgbẹ́ ẹlẹ́yẹ yìí tẹ́ jẹ́ Yorùbá, ẹ wá, ẹ gbọ́ mi, ẹ jẹ́ kọ́mọ yẹn máa lọ. Ọmọ yẹn, ẹ jẹ́ kó máa lọ. Ẹ jẹ́ kí ọmọ yẹn máa lọ. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ẹ ok, mo mọ̀ bẹ́ẹ̀ mi ṣe wà yìí. Wọ́n ní desperation, mo ra, wọ́n ní èmi mo ra aṣọ wedding fọkọ mi, ìyẹn òkìrìkà bend and select, aṣọ multicolor kan. Wọ́n ní desperation. Wọ́n ti fẹ́ tu ọrùn mi torí mo raṣọ bend and select multicolor. Àwọn náà lèmi mo ra o, àmọ́ àwọn ra aṣọ 17 lọ́fẹ̀ẹ́ lófò, báṣọ 16. Gistlover ò sọ nǹkan kan. Kò lè yé yín, ẹ̀yin ẹgbẹ́ ẹlẹ́yẹ, kò lè yé yín. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Yorùbá inú ẹgbẹ́ ẹlẹ́yẹ, ẹ jẹ́ kí lárùn ìgbẹ́kùn yẹn máa lọ. Ẹ jẹ́ kí lárùn ìgbẹ́kùn yẹn máa lọ. Òfu ẹni ò kì í ṣe lòmíì. Kò kúkú ṣe pé ó ń jalè àbó ń wọ́ke. Bó bá dẹ̀ ń wọ́ke ni, ẹ ṣe press release pé ó ń wọ́ke. Ẹ kàn lè dákẹ́ kẹ́rò pa máa sùn, á máa dijú méjèèjì. Ebi ti pa àwọn ọmọ yẹn, àwọn ọmọ oró, àwọn ọmọ ọ̀tín. Wọ́n ti mu wèrè mọ́ wèrè, ojú ti lẹ́rìí, ojú mi ti yọ kú ònú socket inú àwọn ọmọ yẹn. Ẹ kò lè yé yín tẹ́mi ń sọ. Ẹ jẹ́ kí ọmọ yẹn, bó bá jẹ́ pé ẹ ká owó àjèjì mọ́ lọ́wọ́ ni, ẹ ṣe press release. Bàbá wa Governor Sanwó-Olú, daddy mi, àwọn ọmọ yẹn, àwọn ọmọ gbẹbẹ, àwọn olórí wọn ti gbẹbẹ o. Control room ti wà ńlẹ̀ bámúbámú. Kò yé yín. Gbogbo information tí Very Dark Man lọ sọ yẹn, àwọn ló wà nídìí ẹ̀. Àwọn náà lọ ta àwọn ẹgbẹ́ ẹlẹ́yẹ lólobó. Ó ti sọ̀rọ̀. Rally lèmi ò fẹ́. Ẹ gbọ́, rally èmi ò fẹ́. A ní sọ nǹkan mọ́, a ní sọ nǹkan nù mọ́ nílùú Èkó. Kò yé yín. A ní sọ nǹkan nù mọ́ nílùú Èkó. Rally táwọn ọmọ yẹn ṣe last, àwọn kan tó lọ yáwó lápò, wọn ò tí ì bọ́ ń bẹ̀ dọ́là. Ẹ dẹ̀ mọ̀ pé CBEX iṣẹ́ ẹ̀ ṣe síbẹ̀síbẹ̀ tó gbowó àwọn kan lọ ni. Kẹ́ ẹ lè bá mọ̀ pé ẹ wọlé ìsìn, ẹ wọlé. Ó ní, "You resume back your madness behaviour again." Ṣé ti rí Governor Sanwó-Olú? Ẹ wá wò, ẹ wá wò nǹkan tí mò ń sọ. Governor Sanwó-Olú, ẹ wò, kẹ́ ẹ lè bá mọ̀ pé set up ni. Ẹ wò, ẹ wò, ẹ wò comment yìí. Ṣé ti rí?
You resume back your madness behaviour again, abi? May God help you. Ṣé ti rí? Ṣé ti rí? Ẹ mọ nǹkan tán ṣe sọ bẹ́ẹ̀. Ẹ wá Governor Sanwó-Olú, ẹ mọ nǹkan tán ṣe sọ bẹ́ẹ̀. Inú wọn ò dùn pẹ̀lú show tí mo ṣe yìí, torí show tí mo ṣe yìí kò ní jẹ́ kán ríbi ṣe rally, wọn ò ní ríbi gbowó lọ́wọ́ àwọn Don Jazzy. Tèmi yé mi o. Ẹ ti rí wọn. Ṣe rí expo tí mo rọra múlẹ̀ yìí? Wọ́n ti fojú, wọ́n ti wo gbogbo ibi tán máa dáná sun, wọ́n ti fojú wo gbogbo ibi tán máa lọ loot, wọ́n ti wo gbogbo ibi tán máa lọ. Ṣe rí expo tí mo ra? Ẹ má gbàgbé pé ń gbẹ election, mo ra ju expo yẹn lẹ̀ náà rè. Àwọn ọmọ ọtí, àwọn ọmọ wèrè, wọ́n ṣe wà yẹn. Kò ń ṣe àwọn ọmọ tó fẹ́ ṣe rally fún Very Dark Man ni mo ń pè lọ́mọ wèrè. Àwọn olórí burúkú tó ń ṣògùn àrìnà kò fáyán, tó tún ṣàfẹ́rì fẹ́ dìyà, àbí tó ń ṣàfẹ́rì fáyán, tó ń ṣàrìnà kò fẹ́ dìyà. Ṣé ẹ rí? Tẹ bá ti rí list ní Gistlover, tẹ bá ti rí list yẹn ní party, tẹ bá wá ti rí onígbọ̀wọ́ party tó ti joyè ọmọ gbé bẹ́ẹ̀, ẹ má ṣàfihàn o. Ìfura lògùn àgbà. Bàbá wa Sanwó-Olú, ẹ̀yin local government chairman, ẹ̀yin councillor, gbogbo APC lápapọ̀ ni mò ń bá wí, gbogbo ẹ̀yin bàbá wa lọ́balọ́ba, àwọn ọmọ yẹn ò ní spare palace yín lọ́tẹ̀ yìí. Bó bá dàbí irọ́, ẹjẹ́ ó pẹ́ ń bẹ̀, kò kú kàn mí. Ẹ ní mi ní fún ilé expo. Kó má jẹ́ wípé àwọn bàbá wa, kó má jẹ́ wípé àwọn alálẹ̀ máa fi short knicker fo fence. Ẹ fi ọmọ yẹn lẹ̀ kó máa lọ́ ń lọ ẹ̀. Ẹ fi ilẹ̀. Bó bá jẹ́ pé ó jalè ní, ẹ mú, ẹ ṣe press release pé ó jalè o, lẹ́ṣẹ̀ mú o. Tó bá yẹ pé lórí pé ó sọ̀rọ̀ ni, ẹni kó wù kẹ́ kó ṣe ẹ fọ́ létí. Bó jẹ́ 14 lẹ́fẹ̀ẹ́ fún, bó jẹ́ 18 ni, ẹ fi lẹ̀. Ẹ filẹ̀ o, kó máa lọ. Èmi sọ tèmi, kó má jẹ́ pé àwọn alálẹ̀ àfi g-string pant fo fence. Èmi ṣẹ́rí ẹrẹ́ mi bí mo ṣe ẹ̀rí, kò sí kọ́bọ̀ lọ́wọ́ mi. Ẹ èwo ló wà lára nínú ọmọ ìbá ń pe ẹ kí ló kọ tó máa ń bá mi gbé kínní sáré bá ń pè bí mo ṣe wà yìí. Honourable Ọbaṣá, daddy mi alálùbáríkà, àwọn ọmọ yẹn kì í ṣe àwọn ọmọ tó fẹ́ràn Very Dark Man o. Rally tẹ́ ẹ̀ jẹ́ kán rí ṣe, tẹ́mi ò jẹ́ kán rí ṣe, wọ́n fẹ́ sásá bẹ́ẹ̀ ni o. Wọ́n fẹ́ bà nǹkan jẹ́ débi pọ́mọ yẹn máa di ex convict, tọ́mọ yẹn ò ní lè jáde inú ẹ̀wọ̀n rárá. Set up ní. Ẹ fi ilẹ̀ ẹjọ́ máa lọ. Ẹ fi ilẹ̀ ẹjọ́ máa lọ o. Ẹ fi ilẹ̀ ẹjọ́ máa lọ. Honourable bàbá mi Hamzat, my father, my amiable deputy governor, ṣe rí gbogbo ẹ̀yin ẹgbẹ́ APC lápapọ̀, ẹ kú mọ̀ pé salary lẹ́yìn ń gbà. Bí mo ṣe wà, bí n bá kẹ́rù sí mọ́tò, bí n bá ti dé Kútọ́nù, n bá gba laissez-passer, kò síbi tí mi ti lè tajà mi. Ẹ̀yin ló kù kẹ́ ẹ múra kú bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ ṣọ́ọ̀bù àbẹ́ ẹ fẹ́ lọ sọ́fíìsì Monday. Bí eré bí àwàdà ni màá máa sọ tèmi, màá dẹ̀ máa pass message tó wà very important. Ṣé bẹ́ẹ̀ rí akú akú rí akú kó la ẹ̀ akú kó tajà fún lákìrìbọ̀tò. Àwọn fẹ́ jẹ governor, wọ́n fẹ́ jẹ deputy governor pẹ̀lú empty head, empty skull, empty brain. Iye ò kan wá, gbogbo iye ò kan wá. Èyí tá à ń ṣe lọ́wọ́ yìí, ká ṣe láṣẹ yanjú, ká ṣe láṣẹ yanrí. Ẹ jẹ́ kí lárùn gbẹ̀kún yẹn máa lọ torí Ọlọ́run. Mi ò lè tú, mi ò lè sọ̀rọ̀ jù báyìí lọ. Wọ́n fẹ́ sọ ọmọ yẹn di condemned soul sẹ́wọ̀n. Wọ́n fẹ́ dáràn gidi tí ò ní fi jáde mọ́ nínú ẹ̀wọ̀n. At the same time, Wọ́n máa lò fún yín ní next election o. Àwọn opponent yín tó fẹ́ ti ọmọ yẹn mọ́lẹ́ ń sìn, tó máa dáràn sí lọ́rùn. Àwọn opponent, that is the strategy. Àwọn opponent yín, wọ́n máa dáràn sí ọmọ yẹn lọ́rùn gidi gan. Ọmọ yẹn á dẹ̀ wà láhàámọ́, wọ́n á dẹ̀ wà ní next election. Àwọn náà máa gba ọmọ yẹn lẹ̀. Ẹ kú mọ̀ pé statistically, bàbá sọ̀rọ̀ ń pa property, ẹ mọ̀ pé kì í fi bẹ́ẹ̀ ṣe landlord mọ́. Ẹ mọ̀ pé tenant ló pọ̀ jù nù wá ń sìn tó ń gbé nílùú Èkó. Ṣé rí gbogbo game tó bá fẹ́ fi gbá game politics, we should be ahead of them. Olódò kì í joyè lẹ́kọ̀ọ́. Olóyè ni mí nílùú Èkó, olóyè ni mí ní Nàìjíríà. Bàbá rí nǹkan tó fẹ́ da ìlú rú, ẹ̀tọ́ ti wá dìde nígbà tó jẹ́ pé àwọn tó ń dà lúrú wọ́n ti gbé bẹ́ẹ̀. Tó bá máa fi di alẹ́ ọ̀la, wọ́n á bẹ̀rẹ̀ sí ní gba donation. Tó bá máa fi tó Monday, Tuesday, ìwọ́dà ibo ló ń lọ, wọ́n á bẹ̀rẹ̀ donation. Kò yé yín? Ẹ má jẹ́ kán fi ọmọ yẹn wá bà next mandate jẹ́. Next election, ẹni tó bá fẹ́ wọlé, ṣùgbọ́n ọ̀rọ̀ bí kà, èmi ò ṣe politics, business power tí mo dìmú ti tó mi. Ó ti yé. Nígbà tí Dúmàtà ẹ fẹ́ẹ̀lì woefully o, láyé àti lọ́run. Bọ̀yìn òní ká lajú lẹ̀ ká wá jẹ́ kí gbogbo ẹ̀ bàjẹ́. Irọ́ o, wọn ò lè fi ọmọ yẹn, wọn ò lè fi score game mandate, wọn ò lè fi score game mandate. Ẹ release ẹ̀ kó máa lọ. Èmi ń tèmi, bó bá di Monday, wọ́n bá bẹ̀rẹ̀ rally, wọ́n bá bẹ̀rẹ̀ rally Monday, ẹ jẹ́ n fi ibi tí màá wà hàn yín. Máa bọ̀, ibi tẹ́mi máa wà, ẹ jẹ́ n fi hàn yín, máa fi hàn yín sí. Mò ń bọ̀, ọ̀rá dúró báyìí. Ó yá, bá mi gbà, ó lè kọjú ẹ̀ sí mi báyìí. Ó yá, gbà. Ẹ jẹ́ n fi ibi tẹ́mi máa wà hàn yín. Ṣé sójú mi o? Ẹ jẹ́ kí mi fi ibi tẹ́mi máa wà hàn yín. Tó bá di Monday.
Ṣókè lánàá.
No, gbà ìsàlẹ̀ ìsàlẹ̀. Ibi tí máa wà rèé, kò kàn mí o. Tẹ̀lẹ́. Ibi tí màá wà rèé o. Ẹ má ní mi ò sọ fún yín o. Òun rèé, California Paradise City. Ẹ ti rí, ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú 1,000. Máa bọ̀, ẹ ti rí ibi tí màá wà rèé. Ẹ ti rí, this is home of luxury, this is home of luxury, peace of mind. Ẹ rí gbogbo ẹ̀ bóyá ṣe kulẹ̀. Ǹjẹ́ gbáriwo ibi tẹ́ ń wò yìí? Zero pollution, zero noise, security tight with well trained security personalities níbí báyìí àwọn.